La ṣẹ̀? Ta ló ń dà wá rú? Ta ló ń bà wá jẹ́? Ta ni ò fẹ́ ká bọ́ lóko ẹrú? Ta ni ó ń fẹ́ ká rìnrìn àjò ká má dé? Ta lẹni tó ń sọ pé ìran wa jẹ òun lówó tí wọ́n fẹ́ yọ lára wọ ọmọ? Kí ni ìran baba ńlá kú Yorùbá rà lọ́wọ́ ẹ̀yin ọ̀tá alé, ọ̀tá òde, amọ́niṣeni, àfàìmọ́niṣeni, aṣenibánidárò, tẹ́ ẹ wá sọ pé ẹ̀rẹ́ san gbà lọ́wọ́ baba ńlá wa, ọwọ́ àrọ́mọdọ́mọ tiwa lẹ ti fẹ́ gbà? Kí la ní kó ṣe ni tí ò ṣe ni? Kí ni wọ́n fi rán Yorùbá sí ẹ̀yin ìran tó kù tẹ́ ẹ fi ń dà wá láàmú, tẹ́ ẹ fi ń ni wá lára, tẹ́ ẹ fi ń sọ pé àníṣẹ́ àní kúrò lára Nàìjíríà? Kí ni àwọn bàbá wa ṣe fún yín lánàá? Kí ni wọ́n fi rán àwọn bàbá wa sí yín tí wọ́n fi jíṣẹ́ tó jẹ́ owó àwọn ọmọ lẹ ti fẹ́ gbà? Tẹ́ ẹ bá sọ fún wa, tó bá wà ní kápá wa, a máa fún yín. Orílẹ̀-èdè Nàìjíríà yìí nìkan kọ́ lẹ́nìkan máa sọ pé òun kọ́kọ́ fẹ́ ya lọ. Àwa kọ́ làkọ́kọ́, àwa kọ́ ní àárín, àwa dẹ̀kọ́ nígbẹ̀yìn. Kí ni ohun tó wá dé tó ṣe pé ẹ̀yin èèyàn kan ẹ sá pamọ́, ẹ wá ní wá lára, ẹ ń domi àlàáfíà àrìn àjò Yorùbá Nation láàmú? Ìgbà tá a bẹ̀rẹ̀ ní 2020, a fi ìfẹ́ bẹ̀rẹ̀, a fi ìdùnnú bẹ̀rẹ̀, a fi àánú bẹ̀rẹ̀, a fi ipò ṣìṣìn. Inú gbogbo wa ń dùn pé a máa bọ́ lóko ẹrú, inú wa ń dùn. Bàbá Bánjí Akíntóyè, leader Yorùbá Nation, olóyè Sunday Igboho, aṣíwájú jagunjagun fún wa, aṣíwájú ìrìn àjò yìí tó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ kó dìde sí ìrìn àjò Yorùbá Nation. Kí ló wá dé tẹ̀sùrú pàdídà tó ń lajá? Kí la ní kó ṣe ni tí ò ṣe ni? Níbo là ń lọ tá à bọ́kọ̀? Níbo là ń lọ tá à bọ́kọ̀? Ẹ̀yin ọmọ Yorùbá,
Ti pa.
Níbo níbi tá à ń lọ tá à bọ́kọ̀? Àkọ́kọ́ náà, mo kí gbogbo ẹni tínú bá ń bí o, ẹ fọwọ́ wọnú ẹ jèbùrẹ́ awolùgbẹ̀bẹ̀. Ṣé a rí látọdún tí Ifákànyìnsọ́lá tó ti tẹ̀lé ọmọ Adéyẹmọ, mo sì dúró síbẹ̀ ni. Mo nífẹ̀ẹ́ ọmọ Adéyẹmọ with passion, mo nífẹ̀ẹ́ natural àti akíkanjú tó jẹ́. Ṣé ẹ mọ̀ pé olófo ló máa ń bínú ológo? Tí ẹ bá rí akíkanjú èèyàn tó bá bọ́ síta, àkọ́kọ́ náà, mo fẹ́ kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń bínú, ẹ lọ ní lọ́kàn pé ọmọ Adéyẹmọ kì í ṣe màláìka o. Èèyàn lọ́mọ Adéyẹmọ, ẹ̀jẹ̀ ló ń flow lára ẹ̀. Ọba tó ní wá kàn ṣe òun ní ẹni oríṣàdá, àkàndé èèyàn ni, ẹni oríṣàdá ni, ó yàtọ̀ sí wa. Ìlú mọ̀ọ́ká ni, ẹni tó lódùmarè fún lọ́lá, tó dá lọ́rọ̀, tó ṣe ní ẹni tó ti hàn. Yorùbá Nation kan ló gbọ́ ọmọ Adéyẹmọ hàn. Ìgbà tó wá dìde pé òun fẹ́ gbé wa kúrò lóko ẹrú, ọmọ Adéyẹmọ tíráyà lọmọ Adéyẹmọ ṣe. Ọmọ Adéyẹmọ dálábàá ni Olódùmarè dẹ̀ sọ́dọ̀ díndín mọ́ lọ́wọ́. Kí ló wá dé tá à ń wo ọmọ Adéyẹmọ gẹ́gẹ́ bíi pé òun ni Olódùmarè tó dá wa? Ìhun tá a ti sọ pé a fẹ́ kó ṣe yẹn o, a dẹ̀ ti rò ó pé dandan ni kó ṣe, he must to do by fire by force. Àwa ronú pé ọba tó ní wá ló ń tètò. Ìgbà tá a bẹ̀rẹ̀ lánàá tí crowd ń lọ lọ́tún lọ́sì, inú ọmọ Adéyẹmọ dùn. Ó rí wípé ó gbójú wẹ̀yìn, ó rí èrò lẹ́yìn ẹ̀. Àmọ́ sọ́mọ Adéyẹmọ ò wá ṣàkíyèsí pé ṣé èèyàn wà láàrin èrò tó wà lẹ́yìn òun? Most of àwọn tí wọ́n tẹ̀lé ọmọ Adéyẹmọ lánàá, èrò ló pọ̀, èèyàn tó wà nú wọn, àwa la dúró ńgbà tí gbogbo wọn ya lọ. Ìgbà tí gbogbo òṣà dìde lánàá, inú gbogbo wa ló ń dùn, à ń hèlì ẹ̀. Ẹ̀yin paramọ́lẹ̀, ẹ wà láàrin wa. Ẹ̀yin kẹ́nimánì, ẹ wà láàrin wa. Ẹ̀yin tí wọ́n rán wá pé ẹ lọ dà wọ́n rú, ẹ darapọ̀ mọ́ wa. Ẹ̀yin tí wọ́n rán wá pé lọ sọ fún wọn, lọ change orúkọ ẹ, lọ sí bank, lọ ṣe anti-David, lọ change orúkọ ẹ sórúkọ Yorùbá. Ìwọ tó ṣe pé ò kì í ṣèràn wa, wọ́n dẹ̀ fún ẹ ní, wọ́n fún ẹ ní, wọ́n fún ẹ ní ìgboyà débi pé ìwọ náà dẹ̀ dúró lórí ẹ̀ pé sẹ́ mo ṣetán láti ṣiṣẹ́ yìí. Wọ́n náà ìmọ̀ṣẹ́ ẹ̀kọ́ ọmọ orogun ló ń jẹ́ kó tomi borí korí bọ omi gbígbóná. Mo rántí ìyá mi kan, àwọn ìyá mi kan wà nínú Mayor Muslim Association of Yorùbá Nation. Kò sí nǹkan táwọn ìyá yìí lè ṣe sí mi tó máa dùn mí láyé, nítorí pé àwọn ìyá yìí fẹ́ ọmọ Adéyẹmọ débi. Ìgbà tí wọ́n mú ọmọ Adéyẹmọ, àwọn ìyá yìí síìkì igbe ni lọ́tún lọ́sì. Àwọn ìyá yìí, wọ́n fi proof pé àwọn nífẹ̀ẹ́ àwọn ìran àwọn, kì í ṣe inú Muslim Association of Yorùbá Nation nìkan o, Muslim Mayor nìkan kọ́ o. Àwọn ìyá mi wà tó ṣe pé ẹlòmíì ní stroke nítorí Yorùbá Nation yìí. Ìgbà tó di gidigidi, ìgbà tí gbogbo ẹ̀ ń dùn, tó ń dùn nú àwọn ìyá yìí ń dùn, wọ́n dẹ̀ ń nawọ́ sí gbogbo wa, tí kì í ṣe pé ìnáwó sí alọ́nilọ́wọ́ gbà. Ẹni tó bá ní problem, tó bá ti sọ sínú ilé, wọ́n máa sọ fún ẹ pé gbà. Ó fẹ́ ṣe nǹkan ni, wọ́n sọ fún ẹ pé gbà. Mo rántí ìgbà tí wọ́n jí ẹrù ti tèmi gbà mo lọ sí Kòtónú, tí wọ́n tó ṣe pé ẹni tó bá mi cross ẹrù, wọ́n la ẹrù yẹn, wọ́n kó gbogbo ọjà ńláńlá, wọ́n kó gbogbo ẹ̀ lọ. Ìyá yìí support mi tòdì kọ́, ìyá mi Búṣúrọ̀, mi ì lè gbàgbé wọn. Gbogbo ohun tó ń mínú ọ̀rọ̀ ìyá yìí, kó Lódùmarè kó má jẹ́ kó di kíkan fún wọn. Ìyá mi Adéjọkẹ́, ohun tó ń mí nínú ọ̀rọ̀ wọn kó má di kíkan. Ìyá yìí dúró ṣe fún gbogbo ọmọ ọkọ Yorùbá, ó náwó sí nínú ìrìn àjò Yorùbá Nation, kì í ṣe àwọn nìkan o, wọ́n pọ̀. Ìyá yìí fẹ́ràn ọmọ Adéyẹmọ débi kò sí ohun tí wọ́n fẹ́ dá kalẹ̀ nínú mèyàn táwọn ìyá yìí àti gbogbo wọn tí wọn ò ní jà rábúrábú. Àmọ́ ṣá, Fìríǹdì ọ̀kẹ́ lakànrí, fìríǹdì ọ̀kẹ́ alọ́kọ́ ló ń kígbe lakànrí kí gbogbo ẹ̀kan rú pọ̀, gbogbo ẹ̀kan dojúrú máa wà. Kí ló ṣẹlẹ̀? Kí ni ohun tó ń ṣe wá? Kí ló dé? Ẹ yọ Onítìrí ló dé o, àwọn ni mẹ̀sáyà wa. Àkọ́kọ́ náà, mo mọ̀ pọ́lọpọ̀lọpọ̀ a máa dára ẹ̀ lẹ́bi lórí ọ̀rọ̀ Onítìrí ń sìn. Ihun tẹ́bi máa sọ lórí ọ̀rọ̀ Onítìrí tí mo dẹ̀ tún máa sọ ni pé tó bá ṣe pé Onítìrí wá níwà pé mo fẹ́ support wọn kan bọ́ lóko ẹrú, àrọ́mọdọ́mọ Onítìrí ò ní ṣerú o. Ìyá Onítìrí ò dẹ̀ ní ṣẹ̀sìn kọ̀kọ̀, kò ní ṣe ti gbangba, wọ́n bá ní láníyàn bẹ́ẹ̀. Àmọ́ ṣá tí ìyá yìí bá wá ní ìwà pé mo fẹ́ lọ dà wọ́n rú, mo fẹ́ lọ retaliate, wọ́n rán mi wá ní ìyá Onítìrí, ẹ máa ṣẹ̀sìn o, ní àníyàn pé mò ń lọ dà wọ́n rú, mò ń lọ bà wọ́n jẹ́, mò ń lọ pa wọ́n lẹ́kún. Tó bá ṣe pé wọ́n rán yín wá pé kẹ́ ẹ wá dà wá rú ni, ní 2025 yìí náà lẹ̀sìn yín máa yọ láti Elédùmarè, èyí tó ti ń yọbọ̀ máa kéré. Àṣẹ́gun. Ṣé ẹ wá rí tìyọ Onítìrí hàn, tìyọ Onítìrí tún kéré nínú ìrìn àjò Yorùbá Nation. Tìyọ Onítìrí ó ń bí tí ó bì lò, nítorí pé kò sí ohun tó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ tẹ̀lé ìyọ Onítìrí ni pé gbogbo wa ni kìíní ìjó lára. Ṣé bọ́n ṣe ń gborílẹ̀-èdè nìyẹn? Àwọn tó ń gborílẹ̀-èdè ẹ̀ mọye àti àtàìmọye ọdún táwọn bàbá wọn ti máa ní program kalẹ̀ fún wọn. Àmọ́ ṣé bí ara ṣe ń ní wátà àdẹ̀rí akíkanjú ní gbogbo àṣẹ láṣẹ ṣe kí ni lájẹ pòsíta ládẹ́gbẹ́. Àwa rí wípé kìíní yìí ò kò work. Wọ́n wá gbé akíkanjú wa, wọ́n gbé olùfọkàntán wa, wọ́n gbé ẹni tá a focus pé jagunjagun wa lélẹ́yìí, tó bá di hì ẹni tá a lè sáré pè lélẹ́yìí, wọ́n wá arrest ẹ̀. Ṣèbí tó bá ṣe wípé ìgbà tá a bẹ̀rẹ̀ lánàá, gbogbo èyí tẹ́ ẹ tẹ̀lé ọmọ Adéyẹmọ, tẹ́ ẹ sọ pé jagunjagun ni yín, tó bá jẹ́ jagunjagun lóòótọ́, bọ́n ṣe gbé ọmọ Adéyẹmọ lánàá, kò yẹ kí Yorùbá Nation lọ lè rárá, ó yẹ kẹ́lòmíì náà dìde ni. Òun ni Yorùbá fi máa ń pòwe pé ọmọ ọlọ́mọ ló dùn ún pè lábégúndé abégúndẹrù. Ṣé olóyè Sunday Ìgbòho nìkan ló wà lórílẹ̀‐èdè Yorùbá? Ṣé òun nìkan lọ́mọ aládé? Ṣé òun nìkan lọ́lọ́dùmarè ló fún ní agbára nílẹ̀ Yorùbá? Ẹlòmíì wà tó ní agbára ju olóyè lọ, wọ́n dẹ̀ wà silent. Kí ló dé tẹ́ fi ń pariwo olóyè? Kí ló dé tẹ́ fi ń sọ pé ló negotiate? Kí ló dé tẹ́ fi ń sọ̀rọ̀ òdì sí ìmánu yìí? Ẹ wà tìgbà tí wọ́n ti gbé ọmọ Adéyẹmọ, tí wọ́n ti fọ ọmọ Adéyẹmọ sílẹ̀ náà, ààrẹ nìkan kan tó dìde tó ní olóyè ó yá, bí wọ́n ṣe mú ọmọ Adéyẹmọ yẹn, ó yá, ẹ jẹ́ káwa náà ká gang up, ó yá, ẹ jẹ́ káwa náà máa báṣẹ́ lọ. Ìgbà tó ti mú Nnamdi Kanu, ṣé agitation wọn ṣọ́ parẹ́? Ṣé ṣọ́ọ̀bù wọn ṣọ́ lọlẹ̀? Kò lọlẹ̀, nítorí pé èèyàn ló wà lẹ́yìn Nnamdi Kanu, èrò ló pọ̀ lẹ́yìn ọmọ Adéyẹmọ. Èyí tẹ́ ń jánu, èyí tó ṣe pé òun tẹ́ ẹ fẹ́ jẹlẹ wá wá sí ìrìn àjò Yorùbá Nation, èyí tó ṣe pé fìrí ìdí ọ̀kẹ́ ní alọ́kọ́ ló ń kígbe, èyí tó ṣe pé olè lẹ́wájà nírìn àjò Yorùbá Nation, yín lẹ́pọ̀ ní gbogbo ìgbà yín láti 2020. Ọ̀pọ̀lọpọ̀ yín òun lẹ fi owó ọmọ Yorùbá, ẹ fi kọ́lé, ẹ fi nọ́lá, ẹ fi níyì, ẹ fi nógo. Tẹ́ ẹ bá tiẹ̀ fi ṣe bẹ́ẹ̀, a sọ pé ẹ ṣe ṣe bẹ́ẹ̀, opportunity yín lẹ fi jẹ lọ. Àmọ́ sẹ́ni tí ò bá jẹ́ lẹ́nu ẹ̀tọ́, ó máa padà sunkún o. Ẹni tí ò bá náwó Yorùbá Nation lọ́nà ẹ̀tọ́, tí kì í ṣe pé wọ́n willingly sọ pé gbà, àfún ẹ 100,000, àfún ẹ 200,000, a support ẹ lélẹ́yìn, tó ṣe pé ó lọ purọ́ ni. Àwọn ọmọ ogun kan afẹ́rẹ́pà, afẹ́rẹ́rèké, afẹ́ṣẹgbá, oògùn afẹ́rí, oògùn gbá, oògùn àwọn ló fi gbogbo lọ́wọ́ wọn, ló wá fi kẹ́rù, ló fi kẹ́rù, ló fi tọ́mọ, ló fi kọ́lé, ló fi lo mọ́tò ní ẹ̀sìn wà nídìí ẹ̀yìn ẹ̀ ní ohun tó òde ṣiṣẹ́ fún láṣẹ Elédùmarè. Déédéé gbogbo bó ṣe pa àwọn èèyàn lẹ́kúnjayé, Olódùmarè á ránrú títí ẹ sí ẹ láìpẹ́. Gbogbo bẹ́ẹ̀rù ṣe pọ̀ lánàá, kì í ṣe gbogbo alágbá la fẹ́ràn ran wa. Ẹlòmíà wò pé wọ́n ń tàgé ara wọn ni ó lọ, wọ́n náà lọ, opportunity tiẹ̀, opportunity comes once. Tá a bá sọ pé gbogbo alamọ level tá a wà lánàá kí Yorùbá Nation tó dé, Yorùbá Nation ló mẹ́mi dórí íńtánẹ́ẹ̀tì, ọmọ Adéyẹmọ ló mú mi dórí íńtánẹ́ẹ̀tì ní nǹkan tí mi ìrọ́kọ̀ pé mo ti lè ṣe láyé mi. Àmọ́ ṣàtìgbà tí Yorùbá Nation ti bẹ̀rẹ̀, wọn ò gbé ogún Yorùbá Nation kankan sọ́dọ̀ Fákànyìnsọ́lá rí o. Mi ìdẹ̀ lọ́ọ̀yàn lọ́wọ́ gbà rí. Ẹ̀yin afẹ́ lọ ṣe nǹkan kan, akọ́mọ ogun jọ, àyàn àyàn ń lọ sí kinní, ẹ̀yin diaspora ẹ̀ dáwọ́ fún wa. Ẹni tó bá ní mo ṣe bẹ́ẹ̀ fún orí kó bọ́sà kó wá sọ o, gbangba ti dẹkùn báyìí o. Yàtọ̀ sí pé Ifákànyìnsọ́lá a support ẹ, o fẹ́ ra fóònù gbà, o fẹ́ ra data gbà, òyìn ò ń lọ ṣe nǹkan kan gbà, àyẹ̀ àfún ẹ ní nǹkan kan yìí, ẹ̀yẹ support mi lẹ́yìn yẹn ó tán. Kò sógún Yorùbá Nation kankan lọ́wọ́ Fákànyìnsọ́lá. Ẹ̀yin kan tá a pè léèyàn lánàá, ẹ̀yin amukun mẹ́kọ, ẹ fi ẹ̀sìn bojú, ẹ kó sáàrin wa. Ṣé ẹ mọ̀ pé àkọ́kọ́ náà, Ọmọlọ́lá Jimoh, ta ni ẹ̀ ń bá wípé go and sit down? Ẹ là dáadáa ká gbọ́, ẹ là ẹjọ́ kó yé wa dáadáa ẹjọ́. Àkọ́kọ́ náà, ìgbà tí Yorùbá Nation gbogbo ìgbà tó ń hit, ó wá dùn mí pé àwọn tí wọ́n fi ara ṣiṣẹ́, tí ó ṣe pé wọn ò sọ̀sán, wọn ò sòrú, Ọ̀nà tí kálukú fi ṣiṣẹ́ ọ̀tọ̀ ni o. Àwọn mùsùlùmí ìgbà yẹn ìfẹ́ sì wà, wọ́n máa kóra wọn lọ síbì kan, wọ́n máa lọ ṣe àdúrà ní ohun tí kálukú gbàgbọ́, wọ́n á sọ Kùránì kalẹ̀, wọ́n á ṣe sàrẹ́. Àwọn Kìrìsìtẹ́nì wọ́n á kóra wọn bíbà, wọ́n á máa lọ ṣe àdúrà. Oníṣẹ̀ṣẹ̀ náà kóra ẹ̀ síbì kan, wọ́n á máa lọ ṣe tutù. Ìgbà tí ìfẹ́ wà, wọ́n wá rí pé ibi tí wọ́n ń lọ ìkíní yìí máa bọ́ sí wọn lọ́wọ́. Wọ́n wá rán àwọn ọmọ akótilétà, àwọn tó ṣe é pé báyé wọn bá dáa, ìgbé ayé wọn máa padà dojúrú ni. Wọ́n wá rán wọn wá sáàrin wa. Àkọ́kọ́ náà, gbogbo èyí tẹ̀yẹ̀ sọ pé ọmọ Adéyẹmọ ó negotiate, ó gbowó lọ́wọ́ ìjọba, ó ṣe gbá lọ́wọ́ ìjọba, ó ṣàwó lọ́wọ́ ìjọba. Èèyàn tó ṣe yí pé àkáǹtì ẹ̀wọ̀n tí ìgbésẹ̀ kúrò lórí ẹ̀ kò free bó ṣe yẹ kó free nílẹ̀ bàbẹ́ ẹ̀. Strong guy lọmọ Adéyẹmọ ń lò tó bá fẹ́ wá sílùú yìí. Okay, àṣẹ accepted pé ọmọ Adéyẹmọ negotiate pẹ̀lú àwọn ìjọba. Ẹ̀yin tẹ́ ẹ̀ wá negotiate, ẹ fa olórí mi kalẹ̀ kárí. Ibẹ̀ lẹ ti máa mọ̀ pé gbogbo àwọn tí wọ́n ń sọ wọ́n ní wọ́n ní pé wọ́n ń tàn yín ni. Ìgbà tẹ́mi àti bàbá mi kan sọ̀rọ̀, k'Olódùmarè jẹ́ kó dáa fún wọn. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà nínú gúrùpù ìdásílẹ̀ ọmọ Yorùbá bí tẹ̀síwájú Yorùbá kọ́ ni bí ìdásílẹ̀ dẹ̀ ni mi ìrántí gúrùpù yẹn tí àwọn Òṣàbàdàn, bàbá mi Kúforíjì, bàbá mi Gold, bàbá mi No King as God, ìyá mi Mọ̀rúfá, ìyá mi Portable, gbogbo yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni mo kí. Libya, ẹ ṣe jẹ́ ká fọwọ́ gbónú, ẹ ṣe jẹ́ ká jọ tọ̀ sójú kan kókó ṣùṣùṣù. Ẹ̀yẹ̀ ilé ìṣègbè, ilé ìṣègbè, ṣẹ́yìn ò mọ̀ pé Yorùbá bọ̀ wọ́n ní kinní kan tá a ti mọ̀ tipẹ́, ó sàn ju áńgẹ́lì tó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ táì tí mọ̀ bí tó ń kó wa lọ́lọ́. Èyí náà ẹwẹ́nu lẹ̀kẹ́ ẹwẹ́nu ọkọ̀. Ní àná bí Òòṣà Àbàdàn ṣe tẹ̀lé ọmọ Adéyẹmọ, gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ pọkọ ọ̀bànújẹ́ fún Òòṣà Àbàdàn, tẹ́ni yìí wá bẹ̀rẹ̀ sí ní àgẹ́sì ọmọ Adéyẹmọ, ẹ̀yin ni Olódùmarè nìyẹn. Nítorí pé Òòṣà Àbàdàn ṣiṣẹ́ nínú àjọ Yorùbá Nation, ó fi owó ẹ̀, ó fi support àwọn tó yẹ kó support. Kálukú ló ní gúrùpù ńgbà yẹn. Bàbá mi Gold, gbogbo yín lẹ ṣiṣẹ́. No King as God, gbogbo yín lẹ ṣiṣẹ́. Bàbá mi Kúforíjì, gbogbo yín lẹ ṣiṣẹ́. Àgbàlagbà ní gbogbo yín. Kí ló wádé tá a lè jókòó? Wọn ní bọ́mọdé bá ṣubú àwọ̀ wájú, bá gbà bá ṣubú àwọ̀ ẹ̀yìn wò. Ẹ̀yìn tágbà máa wòwò ní pé kí ló gbẹ̀rù ṣubú, ibo lòun ti ń bọ̀, nbo lòun lọ, nbo lòun dé sí. Àti gbogbo èèyàn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá ń sọ wípé ẹ gbọ́ eléyìí. Ìjọba hush, àbí kí ni orúkọ yìí? Ẹni kí ni topic program tèmi? Topic program tèmi náà ni pé Yorùbá Nation are not going back. Afẹ́ ìfẹ́, ìfẹ́ ìpìlẹ̀ kó padà sáàrin wa. Topic tèmi nìyẹn. Tá a dẹ̀ máa fún kálukú láyè láti pè wọlé kó sẹ̀dùn ọkàn yìí. Topic ti tèmi nìyẹn. Àtúnṣe làwa wá fún. Ṣé a rí gbogbo ẹni tó bá gbọ́ nǹkan tàbí ẹni evidence lọ́wọ́, bóyá bí tó lóye ti nà negotiate pẹ̀lú èèyàn, bóyá bí tí ọmọ Adéyẹmọ tó ti ń kọwọ́ bọ̀wé pé òun ò ṣe Yorùbá Nation mọ́, bóyá pé bí wọ́n bá tiẹ̀ sọ pé òun ò ṣe Yorùbá Nation mọ́, ṣé kò tó bẹ́ẹ̀? Wọ́n ní ẹni ọkọ bá tojú ẹ̀ ṣòro kò ní bá wọn dẹ́sẹ̀ ìjòkó dúró. Ẹni tí wèrè bá nà yẹ́ rí tó bá rí mẹkáníkì àfẹ́rẹ́gẹ́ ni. Ṣé mi ò ní bàbá? Bàbá tẹ̀mí ò ṣe bọ́ta kó tó kú, wọ́n fẹ́ gbàrà lóko ẹrú. Bẹ́ẹ̀ ni mi ìnẹ́gbọ̀n tó já kíkanjú kò ṣe bọ́ta. Àní pé káyé fi ibi só lóore. Ọ̀pọ̀lọpọ̀ á ní ẹ Sunday Igboho kò sóore kankan tó ṣe fún wa, ó wá kówó jẹ ni. Ṣé ẹni tí n bá ń gbọ́ ọ̀rọ̀ yẹn, nǹkan yẹn ó máa ń kò máa ń sáńdíwẹ̀ nínú etí ti tèmi. Àkọ́kọ́ ná, ọmọ Adéyẹmọ kì í ṣe màláìkà, kì í ṣe èèyàn tó pé, èèyàn bíi tiyín ni. Kò dẹ̀ sọ gbọ́ kó rìnrìn àjò yìí kó má sí àṣìṣe. Ṣé gbogbo bá a ṣe ń bá bọ̀, ṣé mi náà ṣe mistake nírìn àjò yìí, àbẹ́yìn náà ṣe mistake? Ibi tí kálukú kù sí ọ̀tọ̀ọ̀tọ̀. Àbọ̀tẹ́ tá a bá wá ráṣìṣe, tẹ́ ẹ bá tiẹ̀ wá ń pọ̀ ọmọ Adéyẹmọ sí àkíyèsí, tọmọ Adéyẹmọ bá jẹ́ni tí òun gba correction, tí òun gbọ́ yín, ẹ pèpè àlàáfíà láàrin àwọn àgbààgbà kọ̀ọ̀kan. Tó bá dẹ̀ á jẹ́ pé gbogbo àwọn àgbààgbà yìí náà ló sùn ló kórí jọ, gbogbo ó nọ́nà míì tẹ́ tún lè gbà, ẹ máa mọ àwọn tó súnmọ́ ọmọ Adéyẹmọ tó ṣe pé kì í kọ̀rọ̀ sí lẹ́nu, tó fi jẹ́ pé a máa máa bára wa jà, a máa máa fẹ̀ di ara wa síta. Èmi ò sọ pé lẹ́yìn ọmọ Adéyẹmọ kò sẹ́lòmíì tó tún lè gba Yorùbá Nation fún wa o. Bọ́lọ́dùmarè bá sọ pé pàṣẹ ọmọ Adéyẹmọ la máa fi gbà á máa gbà. Bọ́lọ́run bá dẹ̀ sọ pé kò tí ì tásìkò, a máa máa jẹ wòtòwòtò lọ ni. Àmọ́ ṣé wòtòwòtò tá à ń jẹ yìí, ó máa kan ẹnìkan jẹ nìkan lọ. Ṣe ráyé àwọn ọ̀ràn wa, ṣe rí ibi tá a bá dé, ibẹ̀ kọ́ ni mò ń lọ lẹ́nìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ pé warriors ni yín, tẹ́ ẹ̀ dẹ̀ wọ́n nǹkan kan, ẹ̀yin tẹ́ ẹ sọ wípé ẹ̀yin àjàfọmọ ẹ̀tọ́ ènìyàn, ẹ̀yin àjàfúngbá, tó dẹ̀ ṣe pé àjàfowó lẹ wá wá sínú àjọ Yorùbá Nation, ohun tó ń bi yín á bi yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ purọ́, tẹ́ ẹ gbowó lọ́wọ́ àwọn ìyá yẹn, tẹ́ ẹ gbowó lọ́wọ́ àwọn bàbá yẹn, tẹ́ ẹ sọ wọ́n dẹni tí wọn ò nígbàgbọ́ nínú àwọn èèyàn mọ́, tẹ́ ẹ sọ wọ́n di ẹni tó ṣe pé ẹ̀yin bàbá mi kan, kí lorúkọ bàbá mi yìí ná, àìmọye ẹni tíṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀ tó jẹ́ ọ̀dọ́ nítorí Yorùbá Nation gbà tó ń hit, tẹ́ ẹ wá padà já wọn sọ́lọ́pọ́n, ẹ̀yin ni Olódùmarè nìyẹn, ẹ̀sán san yín.
Àìmọye ẹni tó ṣe pé gbà tí Yorùbá Nation yìí tí kò lè sunú ilé mọ́. Èmi náà máa jí lóru tí màá máa wojú wíńdò báyìí ni pé bóyá wọ́n ti dé, ṣé wọ́n ti ń bọ̀, ṣé wọ́n ti ń ṣe. Gbogbo wa ló dùn pé ibi tá a padà ti bára wa ó dùn wá torí kì í ṣe nǹkan tá a expect, a expect ẹ̀ rárá. Àmọ́ ṣé tó bá wá rí báyìí, ṣé bá a máa pèpè àlàáfíà ni? Ibo la tún lè gbégbà? Àti pé gbàtà dìde Yorùbá Nation lánàá, ṣé ní àjò, ṣé lànà tó yẹ ká gbégbà lágbègbà? Gbogbo alamọ̀ pa afá ò fá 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 ò lájọ fá ò, ẹ má dẹ̀bi ládarí lórí, gbogbo wa lájọ jẹ̀bi. Ìrìn àjò tó yẹ ká rìn kọ́ la rìn, nítorí pé àwọn bàbá Bánjí kan jà wọ́n sódò, olóyè Sunday Igboho náà ju tiẹ̀ sódò, àwọn kọ́ríṣiríṣi ẹja. Kò sí protocol kankan, kò sófin, kò sí pé àwọn eléyìí ibi báyìí, boundary báyìí, ẹ media ń báyìí ló gbọ́dọ̀ sọ lórí ètò eléyìí, bó ṣe gbọ́dọ̀ rí ni, kò sétò kankan. Gbogbo wa kàn jọ ga ara wa, akàndọ́gà ara wa, kálukú wa dúró on behalf ara ẹ̀ pé òun náà ọmọ Yorùbá lòun, òun lè dá nǹkan ṣe. Gbogbo wa la jẹ̀bi, ẹ má di ẹ̀bi ru àwọn bàbá yìí. Àjọ jẹ̀bi ní gbogbo wa là lọ́wọ́ ń bẹ, gbogbo wa là lọ́wọ́ ń bẹ. Bí Yorùbá Nation ṣe dàrú, gbogbo wa là lọ́wọ́ ń bẹ. Ifákànyìnsọ́lá lọ́wọ́ ń bẹ, Yẹyẹ Dára lọ́wọ́ ń bẹ, Bàbá Èkìtì lọ́wọ́ ń bẹ, Ọmọlúkà lọ́wọ́ ń bẹ, Kóìkì lọ́wọ́ ń bẹ, Lédìkè lọ́wọ́ ń bẹ, gbogbo world media lọ́wọ́ ń bẹ, Kúnyàrá lọ́wọ́ ń bẹ, Ọmọbòrí owó lọ́wọ́ ń bẹ, gbogbo wa là lọ́wọ́ ń bẹ. Bí Yorùbá Nation ṣe dàrú, gbogbo wa là lọ́wọ́ ń bẹ. Gbogbo àwọn kí lorúkọ àwọn eléyìí ná, àwọn warriors lọ́wọ́ ń bẹ, gbogbo wa là lọ́wọ́ ń bẹ. Ìyá arúgbó lọ́wọ́ ń bẹ, ọmọdé náà lọ́wọ́ ń bẹ, oyún inú gan lọ́wọ́ ń bẹ. Bí Yorùbá Nation ṣe dàrú, gbogbo wa là lọ́wọ́ ń bẹ. Òòṣà ńlá lọ́wọ́ ń bẹ, Jídé Ìgè lọ́wọ́ ń bẹ, Bàbá Bàkáyọ̀ lọ́wọ́ ń bẹ, Aláṣàkẹ́ lọ́wọ́ ń bẹ, Yàgbóyájù lọ́wọ́ ń bẹ, gbogbo wa là lọ́wọ́ ń bẹ. Ààrẹ Àmọ̀rúfù lọ́wọ́ ń bẹ, gbogbo wa là lọ́wọ́ ń bẹ. Ṣáìdì Ire lọ́wọ́ ń bẹ, gbogbo wa là lọ́wọ́ ń bẹ. Òòṣà Ìbàdàn lọ́wọ́ ń bẹ, Ẹ̀kú Foríjì lọ́wọ́ ń bẹ, Gold wọ́n lọ́wọ́ ń bẹ, No King as God wọ́n lọ́wọ́ ń bẹ, Ìyá mi Portable lọ́wọ́ ń bẹ, gbogbo yín lẹ̀ lọ́wọ́ ń bẹ. Bí Nàìjíríà, bí Yorùbá Nation ṣe dàrú, gbogbo wa là kópa ń bẹ. Kò sẹ́nì kankan tó lè yọrọ ẹ̀ sílẹ̀. Ìsídà pé ẹlòmíì fowó ó fi blackmail èèyàn, ẹlòmíì fẹnu ó fi blackmail èèyàn, ẹlòmíì fi ìṣesí ó fi react sí èèyàn, tí gbogbo ẹ̀ fi dàrú tó di horo sí horo. Tá àwa gbára wa gbọ́mọ́, àwa ń gba àwọn ọmọ àlè gbọ́, àwọn tí wọn ò rí nǹkan kan, ẹ̀ mọ̀ kan program ara wọn wá bá wa ni, wọn ò rẹ́ni tí gbogbo ohun tí wọ́n ń sọ fún irọ́ ni, wọn ò rí nǹkan kan, wọ́n mọ̀ọ́mọ̀ program ara wọn wá ni pé òkè, ẹ jẹ́ ká máa fún wọn lẹ́fídẹ́ǹsì irọ́, ẹ jẹ́ ká máa ṣe báyìí. Ìgbà tó ti ẹ̀yà àwọn kan dìde, wọ́n ní ẹ olóyè ó sì ń ṣe òṣèlú, ó sì ń ṣe gbó, sì ń ṣàwò. Olóyè ò fi pamọ́, lòun ti ṣòṣèlú lánàá. Olólóṣèlú tóun bá dẹ̀ gbowó lọ́wọ́ ẹ̀ kó bó sakó wá bóun sọ. Kí ló dé tó ṣe pé tá a bá ti rẹ́ni tó fẹ́ yọ wá nínú ewu, gbogbo nǹkan tí ẹnìyẹn ti ṣe, gbogbo past ẹ̀ la máa lọ gbé? Àmọ́ sẹ́yìn náà rántí o, tó bá dọ̀la, àwọn ọmọ yín máa du òkè kan, àwọn ọmọ yín máa dépò kan. Déédéé bẹ́ẹ̀ bá ṣe ṣe ṣáṣáájú, òun náà máa ṣe sáwọn ọmọ yín. Ìsídà aṣáájú ṣe é dáa, kò ṣe é dáa, tẹ́ ẹ bá ti pè sákìyèsí tí ò gbọ́, ẹ má fẹ̀mí ja darí lógun, ẹ má fi ọ̀rọ̀ ẹnu, ẹ má fi ja darí lógun, ẹ má fi ìjẹnilẹ́sẹ̀, ẹ má fi ja darí lógun. Ìkìlọ̀ ìyẹn jẹ́ ọ̀rọ̀ ọ̀mọ̀ràn fún àwa tó ṣe pé a jẹ́ ọmọ ọkọ Yorùbá tá a tẹ̀lé ọmọ Adéyẹmọ, tá à ń fi tá àtàwa tá àti ẹ̀ tó gbà fún ọmọ Adéyẹmọ mọ́. Ìmọ̀ràn ni fún gbogbo akíkálukú máa lọ digest ẹ̀. Gbogbo alájọ ní fault. Ẹ olóyè Sunday Igboho ṣe this, olóyè Sunday Igboho kọ́. We are all together have issues. Gbogbo alájọ ṣe àjọ lọ́wọ́ ń bẹ̀ ni. Ẹ má dẹ̀bi làwọn bàbá Bánjí Akíntóyè. Òkè là ń wò, àwòsàlẹ̀. Wọ́n lẹ́mùkù àmùkù ẹrù ẹwọ́ ó lókè lẹ́ ń wò, ẹ wòsàlẹ̀. Foundation tá a fi bẹ̀rẹ̀ Yorùbá Nation tẹ́lẹ̀ àti kẹran mẹ́rù àti sọ àti fa wèrè lọ́yàn, àti fa wèrè lọ́yàn. Foundation tá a fi bẹ̀rẹ̀, nítorí pé ìfẹ́ tá a ní síra wa yẹn kò jẹ́ ká lè fura síra wa. Àti wá gbàgbé pé àwọn bàbá wa finú wénú ni wọ́n fi jẹ́wọ́ lánàá. Ìwọ yẹn làwa tún jọ nínú àjọ Yorùbá Nation. Ó yá o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ pé ọmọ Adéyẹmọ ò ṣe dáadáa, àti pé ẹ̀yin tẹ́ ẹ sọ pé ẹ support ọmọ Adéyẹmọ, ẹ dìde pẹ̀lú ẹ̀. Ẹ̀yin kan wá ń lọ níletò kan sí letò kan, wọ́n wá ń rí yín bí ẹni re tí wọ́n wá mọ̀ pé olubi ní apọnmọ́rẹ́ balùwẹ̀ lọ́wẹ̀. Ṣe bá ṣìírí ló ń tú yìí, àbáṣìírí òtú. Gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ fún wọn padà fún wọn láwọ́ọ̀dù. Òun lèmi ṣe ń sọ pé fún ẹ̀yin ọmọ ọkọ Yorùbá tẹ́ ẹ dúró re pé ẹ má fọ́ fẹ́nu, ẹ má fẹ́. Mò ń ṣe program lọ́wọ́ ta nìyẹn náà. Ẹ má fọ́ fẹ́nu, ẹ má jẹ́ kí wọ́n tàn yín. Tírú àwa yìí bá fọ́ fẹ́nu ni àti fọ́ fẹ́ǹsì tipẹ́.
Bó o bá dọ́dọ̀ mi, tó bá sọ pé ọmọ Adéyẹmọ ṣe dáàtì, ó ṣe díìsì, ń bá ní evidence dà, tó bá ní gbogbo ìṣesí yẹn ló ń jẹ́ kó o máa wò èèyàn ní o lè ronú bẹ́ẹ̀. Àmọ́ ṣá tí ò bá rí bẹ́ẹ̀ ńkọ́? Àìmọye ẹni tó ti fara kọ́ bọ́dì lára ọmọ Adéyẹmọ, àìmọye ẹni tó ṣe pé nǹkan ti bàjẹ́ mọ́ lára látara mánu yìí. Ó ṣe báyìí, ó ṣe díìsì, ó ṣe léyìí, ó ṣe léyìí, ó ṣe léyìí. Ẹ jẹ́ ká fi mánu yìí lọ́rùn sílẹ̀, ká mú fún un. Tẹ́ ẹ bá mọ̀ pé ẹ̀gbà tọmọ Adéyẹmọ, ẹ mú adarí mi wá, ẹ mú lórí mi wá, ẹ mú fún wa kárí. Tẹ́ ẹ bá dẹ̀ rí pé ibi tọ́mọ Adéyẹmọ ẹ láìkí ibi tó ṣiṣẹ́ dé, kẹ́lò bí continue. Sunday Igboho nìkan kọ́ ló máa ṣiṣẹ́ Yorùbá Nation o, nítorí pé Yorùbá Nation ju Sunday Igboho lọ, ó ju bàbá Bánjí Akíntóyè lọ, ó ju gbogbo àtàǹpẹ̀ fún agitation Yorùbá Nation lọ. Tá a bá ti wá rí pé kò sẹ́ni nǹkan tá a lè fà sọ́wọ́, ẹ jẹ́ ká máa digest ẹ̀ nínú ọpọlọ wa. Gbogbo àwọn tí wọ́n jẹ́ pé ọmọ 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 àtọ̀ wọ́n rìn wá, àwọn tí wọn kì í ṣọmọ Yorùbá, wọ́n wá ń tàn yín horo sí horo. Kò dẹ̀ sí problem tá a ní ju ẹ̀sìn lọ. Tá a bá ti rẹ́nìkan tó ti gbẹ́sìn dání àti rògbò gbòòtọ́ dání, òun ló kó bá wa. Tá a bá ti rẹ́nìkan tó ti wọ symbol ẹ̀sìn, is either a Muslim or Christian, àti wò pé ah, ìgbàgbọ́ wà nù ẹ̀. Àwọn bàbá yín onírun mẹ́ta lórí nírìn àjò Yorùbá Nation lánàá, ṣe bí ìgbàgbọ́ ẹ rí pé wòlíì ni wọ́n tẹ̀lé wọn, kí bọ́ná padà jáyín sí kálukú jẹ́ tiẹ̀, wọ́n fọ́n dàgbèdì. Ẹ jẹ́ ká máa fi ọmọlúàbí wo nǹkan, ẹ má jẹ́ ká fi religion wò. Religion is a scam nílẹ̀ Yorùbá. Bí ìṣe wà, ibi tí mo bá ìsẹ̀mí mi dé, kó o fi gbogbo ilé ké Kùránì sí, kó o kó Bíbélì sí, tàbí kó o wọ símbọ̀ yẹn, kò sí ohun tó o lè tó o bá ti ń sọ báyìí, ẹ̀mí mi ò ní bẹ́ẹ̀ ṣe. Ẹlòmíì tí ò kó nǹkan kan tí n bá ti rí pé humanity wà lára ẹ̀, ìjọba ènìyàn, àánú, ìfẹ́ ó wà lára ẹ̀, máa tẹ̀lé. Ọmọ Adéyẹmọ ò fi ẹ̀sìn fi pèpè sí ìrìn àjò Yorùbá Nation. Ẹ̀yin orí mànà jẹ́ ẹsẹ̀ lòṣìwà, ẹ̀yin náà lẹ́pà dídà lẹ sọ pé wọ́n kó yín lọ sí inú ẹbọ ni. Ìgbà tá a bẹ̀rẹ̀ lánàá, tẹ́ ẹ bẹ̀rẹ̀, àwọn ẹlẹ́bọ ní inú náná máa lọ, wọ́n fẹ́ pa wá, wọ́n fẹ́ kó wa síbẹ̀. Ṣé ẹ gbọ́dọ̀ ẹ padà fẹnu ilé ẹnu yín jálé agbọ́n báyìí? Àbẹ́ẹ̀ni tí wọ́n ṣẹ̀sìn dààmú yín lọ́wọ́ kò wúlò mọ́. Gbogbo ẹbọ tẹ́ ẹ̀ ń kọ̀ndẹ́ẹ̀mù ń sìn, àwọn ọmọ ẹlẹ́bọ ti gbẹbọ wa o. Àti realize pé ẹ tàn wá ní, ẹ fẹ̀sìn ẹ fi tàn wá, ẹ fi kó wa lómi ọbẹ̀, a dẹ̀ ti dúró lórí ilé ìní wa padà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ná oògùn áyán nírìn àjò Yorùbá Nation, tẹ́ ẹ̀ dẹ̀ gbowó, tẹ́ ẹ sọ pé ẹ ná oògùn àfẹ́ẹ̀rì, kì í san fẹ́ san, kì í wọ̀ fẹ́ wọ̀. Déédéé bẹ́ẹ̀ ṣe dà àwọn èèyàn láàmú, tẹ́ ẹ pa wọ́n lẹ́kún, ẹ máa padà sunkún alẹ́ ni o, kò rújú rárá o. Gbogbo ẹ̀yin tí ẹ ní kápá nǹkan tẹ́ ẹ dẹ̀ ń sọ fún wa pé ìkápá yín, ẹ̀yin ẹ̀yẹ náà wọn ọmọ ogun 20, ẹ̀nà ọmọ ogun 100, ẹ̀nà tó dẹ̀ ṣe pé rọlẹ̀ pa fáwọn diaspora tẹ́ gbowó lọ́wọ́ wọn. Ẹlòmíì ń fọ̀gbẹ́ arúgbó, ẹlòmíì ń fọ ó ń túnú léṣe, ẹlòmíì ń fọ bra, ó ń fọ mẹ́sìsì obìnrin nílùú òyìnbó. Ó wá wò ó pé ìdásílẹ̀ ràn òun, jẹ́ kóun náà sọpọ́tì. Wọ́n wá dá owó ribiribi lẹ́dẹ̀ kówó yẹn jẹ, lẹ́ẹ̀ ná síbi tó yẹ kẹ́ ẹ ná sí. Ohun tó máa bí yín máa bí yín o, láṣẹ àwọn alálẹ̀. Gbogbo àwọn tí wọn kì í ṣọmọ Yorùbá, ẹ lọ ṣe investigation yín. Gbogbo àwọn bàbá yín tí wọ́n tún kálù kí ń bà kíráǹsì, tó ń dàlù kí ń bà bóra kiri, tí wọ́n ń lọ tó máa kó ságbádá òsínwó ènìyàn, tí wọ́n ń lọ sókè lọ sóde, ẹ lọ ṣe investigation yín dáadáa. Wọ́n ń ṣe Yorùbá. Wọ́n ti wá lánàá kan, wọn ọ̀rọ̀ ayè jẹ lọ ni wọ́n ṣe dàárín yín rú, wọ́n kẹ̀yìn sáwọn ọmọ Adéyẹmọ ni, wọ́n kẹ̀yìn yín sí wọn kán ba lè ṣe finishing. Ṣé ohun tó bá ṣe ní lákọ̀ọ́kọ́ ṣó yẹ kó tó ṣe ní lẹ́ẹ̀kejì? Ṣé ohun tó ṣe ní lẹ́ẹ̀kejì ó yẹ kó tún mú kẹta wá? Ẹni Sunday Igboho ò da, ẹ̀tẹ̀lé Onítìrí, wọ́n padà yẹ̀yìn gbalẹ̀. Onítìrí ò da, ẹlòmíì lẹ ti tún gbọ́ wáyé o. Àwọn bàbá yín náà fẹ̀sìn bojú náà fẹ́ balẹ̀ jẹ́ yìí o. Àwọn bàbá yín ní àjẹ́ńdà o, wọ́n rán wọn wá ní o, wọ́n rán àwọn bàbá yín wá ní o. Àmọ́ ṣé mi mọ̀ pé tógun bá jẹ lọ, ọgbọ́n máa jẹ padà. Bí ogun bá jẹ lọ, ọgbọ́n máa jẹ padà. Bí èèyàn bá ṣì í gbé, Olódùmarè ò lè ṣì í gbà. A ti mọ̀ pé ibi tí ẹ jẹ́ kí wọ́n yẹ̀yẹ́ Yorùbá Nation dé, tá a bá ti ń sọ̀rọ̀ Yorùbá Nation, ẹ wọn kì í jẹ́ kí crowd kó pọ̀ ńbẹ̀ mọ́, nítorí pé kí ni wọ́n ti sọ gbogbo wa donírọ́. Àmọ́ ṣá gbogbo ẹ̀yin tẹ́ ẹ náwó ńbẹ̀ tí ìpìlẹ̀ kìíní fi bẹ̀rẹ̀ àti ibi tó dé, láṣẹ Elédùmarè, gbogbo ibi tẹ́ ẹ bá ń dé àtàrà ọmọdọ́mọ yín, ẹ ní níyì mọ́, ẹ ní níyì mọ́. Gbogbo ẹ̀yin tó ṣe pé ẹ sáré jẹ́ tán, ẹ jẹ́ wùrùwùrù, ẹ jẹ́ tán, ó dẹ̀dá wáyé. Gbogbo yín wá kúrò nílé tó kan sí ilé tó kan, ẹ sá lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ gba ogún Yorùbá Nation dání, ìwọ tí wọ́n kó fẹ́ẹ̀sì àwọn fẹ́ẹ̀sì fún pé kó o tà, àtàgbà bọ́ọ̀lù ni o, àtìgbà agbá ni o, tí wọ́n kó fún pé kó o tà, tó wá purọ́ pé wọ́n wá ká ẹ mọ́lé, wọ́n pa ẹ́, wọ́n dún bú ẹ, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo, tó kúrò nílé tó kan, tó gbà lé tó kan lọ, tó òdòwó olówó padà, ohun tó máa bí abí ẹ, o ò ní jèrè, o ò ní rójútu ayé ẹ. Ìwọ tí wọ́n dáwọ́ Yorùbá Nation sí lọ́wọ́, tí wọ́n ní ẹbí ṣe báyìí, tẹ́ ẹ wá kó tẹ́ ẹ pin láàrin ara yín, láṣẹ Elédùmarè, ẹ ní rójútu ayé yín o. Ẹ dẹ̀ máa tẹ́ ni, ẹ tẹ́ nílé, ẹ tẹ́ lóko, bí tí wọ́n bí yín sí, ẹ máa tẹ́ débẹ̀ àṣẹ́gun. Ẹ wá ń jẹ́ kí wọ́n máa fojú kan náà wo gbogbo wa. Àwọn kan dẹ̀ tún wà tó ṣe pé túlétúlé ni wọ́n. Àwọn obìnrin wà nírìn àjò Yorùbá Nation tó ṣe pé Bẹ́ẹ̀ bá rí wọn tí wọ́n ń ṣiṣẹ́ takuntakun, ẹ máa rò pé èèyàn ni wọ́n, èrò ni wọ́n o. Ṣé ẹ ti mọ̀ pé oríṣiríṣi làwọn obìnrin? Àmọ́ ṣá, gbogbo owó obìnrin tó sọ pé ó dúró pé ìyá ní ẹ́, ó dẹ̀ dúró pé ká bọ́ lóko ẹrú, tó o tún fọ̀ bẹ́ẹ̀ yìí jẹ́ wá níṣu, tó o tún ń dà wárú, tó ń gbọ́ yìí sọ yìí, tó ń dà wárú lẹ́yìn, Olódùmarè àbáwá dẹ̀rú àṣírí àtú o. Ẹ ní níyìn mọ́nú ayé o. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ẹ ṣiṣẹ́ takuntakun, mo kí yín. Tẹ́ ẹ fi ẹ̀mí kan tẹ́ ẹ fi sin orílẹ̀-èdè yín, mo kí yín o. Tó ń bá ní Yorùbá Nation máa wáyé, ọ̀run yabọ̀ ni, kì í ṣọ̀rọ̀ ẹnìkan. Tó ń bá ní òní wáyé mọ́, ọ̀run yabọ̀ ni, kì í ṣọ̀rọ̀ ẹnìkan. Tẹ́ ẹ bá ti ẹ̀fẹ́ jẹ́ ká ṣe é dáadáa, ó yẹ ká step down ni, ká fọwọ́ lẹ́rán, ká máa wò kó lóye Sunday Igboho lọ mójútó family ẹ̀, kí bàbá Bánjí Akíntóyè kó lọ fi ẹ̀dọ̀ lórí òróró, kán fi sinmi sínú ayé wọn, kí wọ́n step down. Àwọn tó ń bá máa gbé láti ibẹ̀, káwọn náà bẹ̀rẹ̀ láti ibẹ̀. Ayé òǹkà láṣẹ tì bí iṣẹ́ kú iṣẹ́, kì í ṣe bí ọ̀rọ̀ agitation o, kì í ṣe bí ọ̀rọ̀ ìpẹ́ afẹ́bọ́lọ́kọ ẹrú o. Ẹnìkan máa ṣe débìkan, ẹnìkan gbé, ẹnìkan ṣe débìkan, ẹnìkan gbé. Ṣe bẹ́ẹ̀ ni oko ni tẹnu wá bá kò. Ẹ wo ibi táwọn yíbò dé, ẹ wo Nnamdi Kanu, ìjọ tí wọ́n gbé wá sí court, ó ń sọ̀rọ̀ lọ́wọ́, inú àwọn lọ́ọ̀yà yẹn náà sọ̀rọ̀ ní, "Shut up, I'm talking, you are talking." Àwọn tí wọ́n lè jìjàngbara nìyẹn, àwọn tí wọ́n lè jìjàngbara nìyẹn. Ẹ wo ibi tá a ti bára wa, ẹ wo ibi tá a ti ń bọ̀, ẹ wo ibi tá a dé, ibi tá a ń lọ, ọ̀nà wa block mọ́ gbogbo wa, àríbi lọ mọ́. Gbogbo wa là lọ́wọ́ ń bẹ, gbogbo wa là lọ́wọ́ ń bẹ, bàbá Bánjí lọ́wọ́ ń bẹ, Ìgbòho gan lọ́wọ́ ń bẹ, Sunday Igboho lọ́wọ́ ń bẹ, gbogbo wa là lọ́wọ́ ń bẹ, Kóìkì lọ́wọ́ ń bẹ, gbogbo wa là lọ́wọ́ ń bẹ, Òmeyọ̀ lọ́wọ́ ń bẹ, gbogbo wa là lọ́wọ́ ń bẹ, gbogbo gúùpù lọ́wọ́ ń bẹ, Ìfẹ́ lódùn lọ́wọ́ ń bẹ, ìdásílẹ̀ orílẹ̀-èdè lọ́wọ́ ń bẹ, ìṣọ̀kan lọ́wọ́ ń bẹ, world media lọ́wọ́ ń bẹ. Bí Yorùbá Nation ṣe dàrú, gbogbo wa là lọ́wọ́ ń bẹ. Ẹ báyìí ká dẹ̀bi wo àwọn kan, gbogbo wa ni, gbogbo alájọ contribute sí ọ̀nà tí kálukú bá ṣe ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Èmi ò ní torí àwíjàre kí tó tán lẹ́nu. Ọ̀rọ̀ lásán kalẹ̀ yìí ó tàbá rẹni tó bá fẹ́ dá sí, ẹ pè wọlé 08102893269. Gbogbo àwọn bàbá oníbàbà, ẹlòmíì ò fẹ̀dọ̀ lórí òróró. Ah, àfẹ́ bọ́ lóko ẹrú, ká bọ́ lóko ẹrú. Tán bá powó wọn ti da, tán bá powó wọn ti da, tán bá pélé wọn nífẹ̀ẹ́ wọn tòjì kọ́. Ẹ̀yin ẹlẹ́sìn òsì méjì, ẹ̀dẹ̀wẹ̀ ẹ̀dẹ̀dà wọn rú níbi gbọ́ ìsọ yìí. Wọ́n ní wọ́n pé tàbí ṣùgbọ́n tó ń ba ayé èèyàn jẹ́, ẹ̀dẹ̀ fi bá gbogbo ẹ̀ jẹ́. Àǹfààní wà láti pè wọlé o fẹ́ni tó bá fẹ́ sọ nǹkan kan tàbí méjì o, tàbí ẹni tó bá nẹ́dùn ọkàn láti sọ o.
Ọ̀gá fẹnubalẹ̀ fẹnubàṣẹ ọ̀tá láńgẹ̀ mọ́ bá ń lò sábà mátímátí là mẹ́wúrẹ́ mọ́nú apá àdìtò dojúdé tó gírí òun ògiri níṣe lélẹ́gẹ́dẹ́ bá tinú gbẹ́dẹ́ bàbá mi àwẹ̀dàyọ̀ fẹ́rí tí lẹ́sẹ̀ ògiri ni gbogbo tó bá wù ó wí arọ ọ̀rọ̀ mọ́ ni àyíbàdé ọmọ ojúbú ni ọjẹnu lọ òkìtì ń farabalẹ̀ ní mẹ́sàn-án àgbò olóhùn gbé ọmọ rẹ̀ ó.
Wọ́n ti ẹ̀tún bá múnádé ṣá o. Tó wá ṣe wípé kò wá sí ìfẹ́ yẹn mọ́ rárá bọ̀, mo dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, mo dúpẹ́ lọ́wọ́ àwọn alálẹ̀. Ṣé rí gbogbo ẹ̀dá tí ò bá níṣẹ́ alẹ́ tí ò ní tààrọ̀, tí wọ́n bá débì kan máa padà dábẹ̀rú ni. A mọ̀ pé Yorùbá Nation ó sàn wá sówó, ó sàn wá sọ́lá, ó sàn wá sáìkú balẹ̀ ọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, àmọ́ ṣàwọ̀ tó ná ni tó lọ́ ni lọ́wọ́ gbà tó ò ṣiṣẹ́ Tí wọ́n wá sọ fún ẹ pé ẹ o, ẹ nǹkan báyìí o, kò ṣe díìsì o, kò ṣe dáàsì o, kò wá sọ fún ẹ pé gbogbo nǹkan yẹn ló ní lọ́wọ́, gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ ẹ̀. Àwọn kan tí wọ́n ní kán lọ ṣiṣẹ́ oyin, kán lọ ṣoògùn àfẹ́ẹ̀rí, wọ́n gbowó lọ́wọ́ àwọn èèyàn billions of billion naira. Ohun tó máa bí yín á bí yín. Táàbà rẹ ni pé mi máa round up o, torí méjì ni ètò ìní máa pín sí o, ọ̀nà méjì ni ti Yorùbá Nation mo ṣe yìí o. Tèmi ṣáà ni pé ẹ jẹ́ ká fìfẹ́ lò. Bọ́lọ́dúnmarè bá sọ pé a bá máa gbalẹ̀ Yorùbá, àá gbà á, bá a bá ní ìgbà kálukú bá a ṣe máa bá yí lọ ni. Ó ti yé. Tọ́lọ́run bá tiẹ̀ fẹ́ wòwò èmi àti yín, kò ní yọ wá lóko ẹrú bọ̀rọ̀bọ̀rọ̀, nítorí bá a ṣe wà yìí, a máa rójú báyìí, a dẹ̀ máa wá ìrójú kiri. Àrójú báyìí, àìrójú ní kálukú máa wá kiri. Bá rí bákan náà ire, mo máa round up eléyìí ń sìn, mo máa start program mi tó máa jẹ́ tó máa aládé. So káfí ti gbóyàwó ọ̀rọ̀ lóríṣiríṣi, ojú òní tiwa, máa lo bí wọ́n náà wà lórí ìyẹn náà. Ire, ẹ bá mi pín eléyìí kó lọ sí gbogbo ibi tó bá yẹ kó lọ. Yorùbá Nation, àjùmọ̀ṣe gbogbo wa ni o. Yorùbá Nation, àjùmọ̀ṣe gbogbo wa ni o. Ẹ jẹ́ kí n mò ń bọ̀ o.
Lẹ́nu ọba Yorùbá ò bá ti jọ, ẹnu Yorùbá ò lè jọ. Ẹ má fọ́n ta lọ́rọ̀ sọ, kọ́ má bàa mọ̀dé abájọ wa. Ẹ̀tọ́ náà fìgbà ṣẹ̀ṣẹ̀ lọ́wọ́ wa, kò yé wa. Níṣẹ́ náà brainwash wa, torí tó bá dìgbà tán fẹ́ mú wa, náà fìgbà ṣẹ̀ṣẹ̀ lọ́wọ́ wa. Yorùbá ẹ ti sàn, àní ẹyẹ sàn, ó yẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rògbò èṣù. Torí ogun bọ̀, ẹ tètè ká múra o, ogun bọ̀, ẹ jẹ́ ká múra o, gbogbo Yorùbá. Ṣebí ìjọ lárọ̀ bá nígbà ní ló di ìjọba. Ẹ̀yin ọba wa, ṣe bẹ́yìn náà ni bàbá wa. Ẹ má lajú yín sílẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa. Kán yẹ pa àwọn èèyàn wa lójú yín, ẹ jẹ́ kó bá padà sáyé ọba, káṣe kán lè padà sẹ́nu ọba. Olóṣèlú gbọ́dọ̀ máa gbàjọba, ṣèbí yẹn gangan náà pè ní ìjọba. Tipẹ́ tí Yorùbá ti fẹnu ṣe, ó yẹ kúrò lóko eré lọ́wọ́ yìí. Ẹ dúró dédé kí tẹ́nàtì má padà lé onílé. Yorùbá ẹ ti sàn, àní ẹ yé sàn, ó yẹ jí máa sùn, kó má padà mú wa ní rògbò èṣù. Torí ogun bọ̀ o, ẹ tètè ká múra o, ogun bọ̀ o, ẹ jẹ́ ká múra o, gbogbo Yorùbá. Ìjà yìí kì í ṣe ìjà Sunday Igboho ṣàgbọ́n, ìjà gbogbo Yorùbá, ó yẹ dìde.
Ṣé ẹ gbọ́?
Ẹ̀yin alágbára, àsìkò ti tó, wọn kì í sọ fáfọ́jú kò jọ ń rọ̀. Òun kan máa mọ̀, ẹja wọ́n lápọ̀n tí ó yọ, ẹja gbómi lákàná, ìgbọràn sàn jẹbọ rírun, ẹ jẹ́ kójú àlà tó rẹ ó dúdú, kò sẹ́nìbọ̀dì tó lè rínú, Yorùbá ló dalẹ̀ jù, ẹ má fi bínú. Ẹ̀rù yìí tó Yorùbá, gbogbo Yorùbá.
Ẹ̀rù yìí tó bá
Ẹ̀rù yìí tó bá yín nínú ogun lẹ́ ń gbógun tì. Ẹ̀rù yìí tó bá olótìtọ́ ṣe máa jẹ ọ̀tá yín. Ẹ̀rù yìí tó bá ẹ̀yin lẹ dalẹ̀ Abíọ́lá Awólọ́wọ̀. Ẹ̀rù yìí tó bá ẹ̀yin lẹ dalẹ̀ Túndé Ìdíàgbọn. Ẹ̀rù yìí tó bá ìjọ wo wà ní Yorùbá máa gbọ́n. Ẹ̀rù yìí tó bá Yorùbá gbọ́n, àtẹnujẹ ló ń pa wọn.
akúkú gbọ́ àtẹnujẹ ló ń ṣe wá.
Ẹ̀rù yìí tó.
Agbọ́n àtẹnujẹ ló ń pa wá. Ká gbọ́ ká náà gbọ́, ká fọ́pọ̀ mọ́ yọ̀, ká da gbogbo ẹ̀rù nítorí ohun tá a fẹ́ jẹ. Ish ẹnu ẹlẹ́wà yẹn, èyí tí kálukú bá ṣe ilé ayé yìí lè dájọ́ wà. Èmi fẹ́ round up eléyìí, eléyìí ó dúró fún ìmọ̀ràn fún Yorùbá Nation. Tẹ́ bá gbọ́ tẹ́yẹ̀dẹ̀ gbọ́, ẹ da gbogbo ẹ̀rù ẹkùn jùbọ̀ lójú. Ṣe àrí wòtòwòtò ìka máa jẹ́ lọ. Bàbá wa ọmọ olódòdẹ, ẹ bàbá ṣe yín ní iṣẹ́ yín ń tẹ́ wa lọ́rùn. Ẹ bá wa dìde sí wọn ní Ìlòbù àti Ìlòbí àbíbọ náà sọ àti fún wọn náà ń jà àdẹ upload ẹ. Ojú òní tí oníyanṣẹ ọlọ́bẹ̀ ṣe. Yorùbá Nation tá a bá gbà, àjọmọ̀ṣẹ́ gbogbo wa ní déédéé, bá àdẹ̀ rí gbà, kájọ máa jẹ wòtòwòtò lọ. Ó máa kẹ́nìkan jẹ nìkan lọ. Àmọ́ ṣá, Olódùmarè ò ní jẹ́ kárógun. Àánú á bá wa gbé, àwọn alálẹ̀ àdúró tì wá, wọ́n á tì wá lẹ́yìn, wọn ò ní tì wá lójú ọláṣẹ Elédùmarè. Yorùbá agbọ́n àtẹnujẹ ló ń ṣe wá. Ẹ jẹ́ ká kó nínú àtẹnujẹ, nítorí pé Yorùbá sọ pé wọ́n ní ohun tá a bá jìyà fún ṣé kì í tọ́jọ́ rárá, ohun tá a bá fara ṣiṣẹ́ fún ló pọ́wọ́ lọ́wọ́ ẹni. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká fìfẹ́ lò. Tá a bá rí ohun tó rú wa lójú, ẹ jẹ́ á pera wa sákèésì. Ifákànyìnsọ́lá ò nọ́ta nù ìrìnàjò Yorùbá Nation, nítorí mo dángájíá, mo sì ẹ̀dọ̀ ọkàn mi balẹ̀. Ifákànyìnsọ́lá aláṣà bí òòó, gbogbo èèyàn ló lólùfẹ́ mi, àmọ́ ṣé mi nǹkan tí ẹni ìfẹ́ ìjìnlẹ̀ ní mi nẹ́ni tí mò ń sọnú mi fún. Mo bẹ̀ gbogbo yín o, ẹ jẹ́ á kóra wa pọ̀ kó dódíndí. Mo bẹ̀ gbogbo yín o, ẹ jẹ́ ká kóra wa pọ̀ ká fìfẹ́ lò títí kalẹ̀. Èmi bẹ̀ gbogbo yín o, ẹ jẹ́ ká tọ̀ sójú kan kó hó ṣùkùṣùkù. Mo bẹ̀ gbogbo yín o, nítorí ẹni kọ́, nítorí ọ̀la àwọn ọmọ wa ní. Gbogbo wa la ti ń da free lọ.
Ìrìn àjò tá a ti ń lò yìí o, gbogbo ọdún tá a ti ń bá bọ̀ yìí o, ìyà tá a ti ń jẹ bọ̀ ṣáà tún fẹ́ fi sílẹ̀ dàwọn ọmọ wa ni. Èmi bẹ̀ gbogbo wa o, ẹ jẹ́ á kórapọ̀ kó yẹ wá. Èmi bẹ̀ gbogbo wa o, ẹ jẹ́ á bára wa ṣe kó dodindi. Orí bí òṣè bẹ́ẹ̀ kò yí padà. Mo máa tún bẹ̀rẹ̀ míì sìn, ìyẹn máa jẹ́ as usual. A máa kó wa lẹ́rú ẹ̀sìn. Yorùbá nation, no going back. Ire, ẹ ṣé o. Ẹni bá ní ìbéèrè tó bá fẹ́ bèrè, ẹ lọ sórí DM mi. Ẹ ti gbọ́, ojú òní tiwa. Èmi ni tiyín tòótọ́, Ifákànyìnsọ́lá Ọ̀ṣúnìkẹ́ Ẹ̀ṣàbíàdé, ọmọkọ́yéwá tọrọyé tọrọyé, aka Ọ̀ṣúnìkẹ́ Ìgbòho Òòṣà, aka Ẹ̀bọ́gbèmí wọn. Wọ́n pè mí lẹ́lọ́bọ̀, mo dúpẹ́ o, àyè mi ń dára, mo dúpẹ́. Wọ́n pè mí lẹ́lẹ́bọ̀, mo dúpẹ́ o, àyè mi ń dára, mo dúpẹ́. Ojú òní tiwa, ó dàbọ̀. Ẹ wọlé padà.
Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Èmi gángan lèmi, wọ̀ nífẹ̀ẹ́ lòmí ṣe mí, wọ̀ nífẹ̀ẹ́ lòmí ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ wò mí, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bá mi rajà, tẹ́ ẹ̀ patronize mi, wọ̀ nífẹ̀ẹ́ lòmí ṣe mí. Ẹ gẹ́gẹ́ bí mo ti ṣe sọ, àgúnmu man power ó wà available, ti diabetes ó wà available. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Èyí tẹ́ bá ti fẹ́, confirm word, òun ni mo display látẹ̀kọ́. Àwọn confirm confirm word man power lélẹ̀ tó jẹ́ wípé ẹ máa ṣe kíni, ah, ẹ máa lala skibo. Ẹ bọ́mọge bá bá yín lálejò, bó bá ṣe truth or dare, wà láìta láàyè, á kó kúrò lé ọkọ̀, á kó wá sílé yín. Nígbà tí ẹ bá gbámú, truth or dare ẹ, ó máa padà yí wọ́mọ lọ́wọ́, á máa wá ayé kiri ní ìṣọwọ́ tẹ máa fi gbó jìgìjìgì. Tọ́lọ́ bá tún máa bá yín ṣe, kó jẹ́ pọ́kàn tí ẹ̀ ò méré ṣe ẹ́, tẹ́yìn dẹ̀ wá méré ṣe, tẹ́ ti gbàgbó bolura, ó máa kó wá bá yín ni. Ẹ bó ṣe jẹ́ nìyẹn. So gbọ́, èyí tẹ́ bá nídìí àwọn product yẹn, ẹ pè mí. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ ra aṣọ, aṣọ wà lọ́lọ́kọ̀ òjọ̀kan, aṣọ òkè wà, jewelries wà, gbogbo ẹ wà. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọ sí ni, ẹ̀yẹ ṣáà ti pe Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Ojú òní tì yìí, mi ní wá ayé tì. Ẹ wá bá mi rajà, mo bẹ̀bẹ̀ ní. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra spiritual items, ẹ pè mí. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní one or two things tẹ́ face, tẹ́ dẹ̀ nídìí àwọn nǹkan àdúrà tẹ́ lè lò bí nǹkan ìṣẹ́gun, curse breaker, mercy, àwọn nǹkan àánú, àwọn protection something tẹ́ lè lò, ẹ àwọn something tẹ́ lè lò fún victory, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ mọ̀ pé rere ni Olúwa Kristi ń bẹ láàyè. Ẹ orúkọ Jésù ilé ìṣọ́ agbára ni. Bẹ́ẹ̀ ni, fún ẹni tó bá ṣe kíni, tó bá nígbàgbọ́. Ẹ bó ṣe jẹ́ díẹ̀. So gbogbo ẹni tẹ́ bá nídìí àwọn nǹkan tẹ́ lè lò, àìdá yìí kò ṣàkíyèsí wípé nǹkan ò lọ déédé bó ṣe yẹ kó lọ déédé fún yín, àbẹ́ jẹ́ tó bá lálàkàlà, àbẹ́ rí sign wípé ah, wọ́n dọwọ́ sí yín, ẹni tẹ́ ẹ̀ lè ó lé yín, ẹni tẹ́ ẹ̀ṣọ́ ó ṣọ́ yín, gbogbo orú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Mo assure yín pé àwọn spiritual items tẹ́ máa lò tí gbogbo yẹn máa ṣẹ́, tí ẹ máa gbégbá ọpẹ́, tẹ́ máa ní ẹnu ọpẹ́, ó wà available ní sẹpẹ́. Ìlú Canada ni mo wà ní Hamilton. Ẹ̀yẹ ṣáà ti pè mí, bàbá yín send any country tẹ́ bá wà, any state, bàbá yín send. Tó bá dẹ̀ jẹ́ pé African food náà lẹ́ bá fẹ́, rice ọ̀fadà wà, sẹ̀mó wà, èlùbọ́, gàrí, poundo yam, ẹja, stockfish tí ò lè gungun àti crayfish, gbogbo ẹ̀ wà, àti irú locust beans ìyẹn náà wà. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ̀yẹ ṣáà ti pé Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ má tún wá gbàgbé láti subscribe sí YouTube channel wa, kẹ́dẹ̀ tọ́ notification bell yìí. Ire o.